Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kò dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ òdùn bí bó ló ti rí lọ́dọ̀ tiyín. Sàláwá ó kọrin kan pé gentle lady ni mí, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má sìn mí lọ síbi ìjà. Gentle boy ni mí àbí gentleman ni mí, gentleman ni mí, èmi kì í ṣe fighter o, kẹ́nikẹ́ni má sìn mí lọ síbi ìjà. Èmi ò wá láti wá jà o, èmi ò ń bá yàn jà o. Ẹni bá mọ̀ mí tipẹ́tipẹ́ á ti rí i pé ọ̀lẹ ni mí. Tọ́rọ̀ bá ti dán láriwo níjà máa ń méré ni. Bọ́kéèyàn má kọ́ bọ̀ mí lẹ́nu, mo mọ̀yàn gé jẹ o. Mi ò gbàpótí pé mo fẹ́ jẹ oyè ọba nílùú kankan. Mi wá láti ìdílé ọba, mi kì í ṣọmọ ọba. Sọ̀rọ̀sọ̀rọ̀ lásán là wá. Ohun tá a bá dẹ̀ rí tí ò correct, dandan ni ká fohùn gbé jáde. Tí n tá wá tá a bá ń sọ ń bí bá wá ń dùn yìí, nǹkan tá à ń sọ ń bí tó bá ń dùn yìí, ẹ̀yin náà ẹ tún bẹ̀ ṣe. Yorùbá ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a bá nà ní pọ̀pá, ẹni tó bá ta bá kó tún bẹ̀ ṣe. Èmi nìkan kọ́ ni sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ nípa atrocities ten commit lọ́yọ̀ọ́. Authoritatively máa sọ̀rọ̀ lónìí. Èmi ń bẹ̀bẹ̀, mò ń jáde síta bí mò ń bẹ̀bẹ̀ pé ká jẹ́ kógun omi. Could you believe that some people from Ọ̀yọ́ are attacking me too? Ó yà mí lẹ́nu pé who am I, ta lè mi? Fine, ẹ lè l'opportunity láti gbọ́ nǹkan tí n bá sọ. Bọ́yọ̀ wá ní pé kẹ́ máa jáde fún mi, kẹ́ máa sọ̀rọ̀ sí mi náà. Kò yẹ kí n dáhùn sọ̀rọ̀ yìí. Wọ́n ń pe ẹnìkan ọmọọba, mo mọ̀ọ́mọ̀ fẹ́ sọ whatever tó bá wù wọ́n kan ṣe, I don't apologize to say it, but stop attacking me. Kí lorúkọ ọba Ọ̀yọ́ tó gbéṣẹ̀? Adéyẹmí, ọmọọba Adéyẹmí tó gbéṣẹ̀ nígbà ní máa yẹn. Wọ́n ti gbé mi mọ́ra rí tẹ́lẹ̀ látọ̀yọ́ nígbà tí mo ṣẹ̀bẹ̀ sí ní ṣe fídíò fún ọba Ọ̀wádé. He called me one on one, he spoke to me like a gentleman. Èmi náà dẹ̀ respond like a gentleman. But to my dismay, he has started attacking me now. Mo lè máa sọ kẹ́yìn èèyàn sọ pé rọ́ ni mo ṣe mọ̀ọ́mọ̀ dárúkọ onítọ̀hún. Ní tí mo rántí ní orúkọ ẹ̀ ni pé Adéyẹmí, and he introduced himself sí mi ńgbà yẹn wípé ọmọọba Adéyẹmí tó gbéṣẹ̀ lánàá ni làwọn ọmọ bàbá wa Adéyẹmí, bàbá dáadáa tó gbéṣẹ̀. Ó wáyà mí lẹ́nu pọ́n lè bírú ọmọ yẹn. You can come out for me, I don't care for you. Anytime you call me again, nǹkan tẹ́ máa bá lẹ́nu mi ò ní dáa sà, kò ní dáa o. Because nǹkan tá mi ń ṣe yìí, èmi ń ṣe láti lè sọ pé ká jẹ́ kó gun omi ni. Mi ò mean láti attack ọba kankan, mi ń ṣọba, mi ì dẹ́ ṣọmọ ọba, ẹ̀yin lọmọ ọba. Tí nǹkan tọ́ba yín ń ṣe lọ́yọ̀ọ́ yẹn tó bá jẹ́ pé tó dáa ni, ẹ̀yin brọ́dà mi Adéyẹmí, ní tí ọba yìí ṣe, ṣé ní tí bàbá ti yín ṣe kó tó kú nìyẹn? Tí bàbá ti yín bá hùwà bẹ́ẹ̀, ṣé gbogbo ayé á máa pọ́n wọn lé? If it is true, surname Adéyẹmí lẹ̀ ń jẹ́ lóòótọ́, bóyá lè máa jẹ́ surname kó má jọ ọmọ ẹ̀ gangan, but you introduce yourself to me as ọmọọba Adéyẹmí, respect yẹn mo fún yín. When next tẹ bá tún dọ́rùn nǹkan tẹ dánwò yẹn wò, màá wọ̀ yín gan o. Mo kàn fẹ́ fẹjọ́ yín sùn ayé sí ni o. Tẹ bá attack ara yín lọ́yọ̀ọ́ àbí tẹ attack àwọn ọba kiri, ẹ má dọ́dọ̀ tèmi o. Ẹ má ever, because I have never been violent to your king. Tí wọ́n bá pèèyàn ní abì fún ràdàràdà, nǹkan tí mo sọ mi yọ sọ, mo tún tún sọ. Tí wọ́n bá pèèyàn ní abì fún ràdàràdà, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni.
Tọ́ba yín bá kọ̀ ọ́, ẹ̀yin Ọ̀yọ́mèsì ọ́, ẹ̀yin tẹ́ súnmọ́ bá yẹn dáadáa, because èmi ò tí ì rí kọ́ba yẹn gangan fúnra ra ẹ̀. Mi ì tí gbọ́ bí tọ́ba yẹn gangan gangan fúnra rẹ̀ ti dìde sọ̀rọ̀ pé báyìí báyìí ni òun jíjàgbà. Mi ì tí gbọ́ so far. Even the so called 48 hours, mi ì gbọ́ lẹ́nu ọba yẹn gangan. Gbogbo ẹ̀yin ìsọ̀ǹgbé ọba yẹn lẹ́sìn jágbẹnu sọ. But notwithstanding, ẹni tó bá sọ on his behalf kó sọ báyìí, tí nǹkan yẹn ò bá dùn mọ́, ó ní right láti wá break silence pé no, mi ò ràn wọ́n ṣe kọ́ ṣe báyìí. But the ọba kept quiet since all these days. It means he knows about it and he loves the way you people are talking. Otherwise ni wọn ò ní panumọ́ látijọ́ ìkan máa wò. Wọ́n dé ta ìdè kò ìpòṣù kan, ọba ìtí ló kú èèyàn lọ́rùn. Bó tiẹ̀ ti wù kó dáhùn kọ́ ni wọ́n pa bàbá Ọ̀yọ́túnjí, ṣùgbọ́n àwọn ni wọ́n rán wọn ṣẹ́ kí wọ́n na ọba yẹn. Wọ́n ná bàbá oníbàbá pápápá, wọ́n ti fi bàbá yẹn lánu. Bẹ́ẹ̀ fẹ́ jẹ́ ẹ̀rú bọ́ lọ́yọ̀ọ́ níbí bákan ní ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ ṣe ṣe. I am less concerned. Láti ọ̀dọ̀ ọba wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n deny ẹ̀ páwọn ọmọ kankan pa ẹ̀ níjọ́wò síjọ́wò. Then àwọn event tó tún wá unfold lẹ́yìn, àwọn event tó tún tẹ̀lé, kì í ṣe nǹkan tó wà palatable. Ẹfẹ̀ kan lẹ́yìn lẹ́nu ilẹ̀ Yorùbá, wọ́n ta sígbà, wọ́n ta sáwọ́ kiri, kẹsẹ̀ bọ́ bí kẹsẹ̀ bọ̀ òun. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn wọn là ń rí tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń ṣe báyìí. Kí ló dé? Orí ọba méjì mẹ́ta ti ń gbára wọn sí ilẹ̀ Yorùbá tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo eléyìí ṣẹlẹ̀ only in the name of pé Akeem Owóadé jọba. Tí wọ́n bá nídìí training, in tó bá kọ́kọ́ nídìí kó kọ́ ṣe kó tó dọba, kí wọ́n lọ fún training yẹn náà. Ọba máa ń wọ̀rẹ́ kọ́ rẹ̀ ni, ọba kan kì í wọ́tàkọ́tà. Ọba yín wọ́tàkọ́tà ni. Wọn ò dẹ̀ ń fẹ́ kẹ́nikẹ́ni sòdodo ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn yín máa jáde fún ni, ẹ bá máa sọ̀rọ̀ sí. Tell that man Adéyẹmí, ìwọ̀n orúkọ tó ń jẹ́ nínú WhatsApp wọn, polo báyìí náà wọ̀. Adéyẹmí nìkan ló kàn máa lọ́wọ́, bóyá tí bá dẹ̀ rí full name yẹn jẹ́ lọ wò náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá mọ máa yẹn, ẹ bá mi kìlọ̀ fún jẹ́jẹ́ mi ni mo dúró mi. Nǹkan tí mo dẹ̀ ń sọ mi yọ sọ kí wọ́n má ba ilẹ̀ káàró òjìrè jẹ́ mọ́ wa lórí. Mo bí ní pé gẹ́gẹ́ bí ọmọ káàró òjìrè, a ní right láti sọ fọ́ba pé a fẹ́ nǹkan báyìí. Èèyàn ló wà lẹ́yìn ọba tó fi ń pè lálẹ́ ìbà, ó ní Yorùbá sọ. Nǹkan fídíò tí mo ṣe lánàá tí máa yín sọ̀rọ̀ sí mi nítorí ẹ̀ sí, kì í ṣe nǹkan tó burú náà. Kí ni mo sọ? Nǹkan kan ṣo tí mo rò pé mo sọ tó lè bà yín kò ju pé ẹ̀yin Ọ̀yọ́ ẹ slack lákọ̀ọ́kọ́, Fúlàní gba Ọ̀yọ́ àkọ́kọ́ mọ́ yín lọ́wọ́. Ọ̀yọ́ tẹ́ tó wà yìí sí, Fúlàní tó ti strategize o. Tí ẹ bá jẹ́ pé èmi jù mí wo jù mí lẹ fẹ́ máa bá kiri, Fúlàní á tún gba abẹ, á tún gbẹ lẹ́ẹ̀kejì mọ́ yín lọ́wọ́ o. Ẹ mọ bí tẹ́ ẹ rìn káàkiri dé kẹ́ ẹ tó wá arrive sí Ọ̀yọ́ àyọ̀dọ̀gọ̀ tẹ́ ẹ wà yìí, bí àgọ́dọ̀ Ọ̀yọ́ náà pè ní tẹ́ ẹ sọ dìlú Ọ̀yọ́, ìlú tí kìí ṣe ìlú yín, ìlú tó jẹ́ Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ fún yín. Ògbómọ̀ṣọ́ ọ̀hún ẹ̀kọ́ wọ̀wọ̀ lójú láìpẹ́. Ẹni baálẹ̀ níwọ̀n ilẹ̀ sọ wọ́n dọlọ́ba. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká ṣe sùúrù náà. Bàbá oníbàbá wọ́n bí yẹn léèrè, Àgbàlẹ̀tù ló bí bàbá yẹn léèrè, ló ṣe interview fún wọn, bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn. Bàbá yẹn ọ̀tọ̀dẹ̀ lọ̀rọ̀ tó ń sọ bọ̀ kò bọ́ bá yín wí. In tó sọ ni pé gbogbo àwọn tí wọ́n yí àwọn ọba méjèèjì ká ni wọ́n ń dájà sílẹ̀, pé àbí kí ni ká ti gbọ́. Ẹ̀yin náà ẹ wò, ṣó possible? Tí bàbá yẹn sọ nípa ẹ̀yin náà ẹ wò, ṣó ṣe é gbọ́, ṣó possible kọ́ba kan jẹ tàì jẹ, kó máa ta sígbà ta sáwo kiri? In tó yẹ kó ṣe wà lẹ̀ rẹpẹtẹ, ṣé yẹn ló wá kàn tó máa wá ṣe? Bàbá yẹn tún ń gbèjà Aláàfin, ó tún vindicate Aláàfin that Aláàfin gan òwò kò lọ́wọ́ nú gbogbo tó ń ṣẹlẹ̀. Go and listen to the full version of the video. Ẹ lọ sí channel Àgbàlẹ̀tù kẹ́ lọ wò ó. Bẹ́ẹ̀ torí pé àwọn kan kọ́ ti ibi ọ̀rọ̀ tó ń sọ yẹn, Wọ́n cut ẹ̀, wọ́n sọ di wípé wọ́n jó gbogbo ẹ̀ papọ̀, wọ́n edit ẹ̀, wọ́n sọ di pé ṣe bàbá yẹn blame Aláàfin. Ẹ jáde fún bàbá yẹn, kò sí tẹ́ ẹ̀ sọ tẹ́ ẹ̀ tí ẹ̀ wo tọ́jú orí wọn. Ọ̀rọ̀ bàbá yẹn, wọ́n na wà lálùmọ̀rúfù fi sọ̀rọ̀ sí bàbá yẹn. You don't do things like that. Ẹ encourage Yorùbá, ẹ encourage peace nílẹ̀ káàró òjìrè tẹ́ ẹ̀ ṣe. Kẹ́nìkan tó sọ̀rọ̀ gbám, ẹ ti hàn. Wọ́n ní di ọ̀tí jáde lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó ń sọ̀rọ̀, ó ń sọ, ó ń pe kábíyèsí Olúbàdàn bọ̀dà Rásìdì, bọ̀dà Rásìdì. You imagine? Èho lọ́ba ń gbọ́ aṣọ ọ̀nà tó forí ìyá ẹ̀ gbọ́pọ̀, ó lọ̀rọ̀ yín. Kí náà pé ọ̀gbẹ́ni ta lọ lọ́hùn, ìyẹn ti bá wa dá yín lóhùn. Òun náà kúkú ti pọ̀ wá dé bọ̀dá Akeem, àbí? Bẹ́ẹ̀ kò yẹ kí fracas báyìí máa lọ́lẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fàájù ìtàn tí ò yẹ kẹ́ ẹ gbọ́, ẹ̀ padà gbọ́. Béèyàn bá dẹdò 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 títí tí ò bá padà, á padà kọlúwẹ̀rí. Ẹni bá sọ pé dandan àfi kóhun wá ihò rẹ̀ dópin, á kan ládùúgbò lúmbẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ yìí, ìtàn tó máa bà yín nú jẹ́ tẹ́ ẹ̀ like náà máa pàṣẹ àwọn Lájí Àbáṣe ọgọ̀tọ̀ parọ́ fún yín yẹn. They are only playing tó dùn nù tán ni wọ́n mú fún yín o. Ẹ sọ fọ́ba yín kó ṣàgbéjẹ́ mọ́wọ́. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá oníbàbá ò mọ nǹkan kan, ẹ jẹ́ kó gun omi, ẹ fi bàbá yẹn lọ́rùn lẹ̀. Mo ti pariwo pariwo pariwo. Téèyàn bá sá ti sọ nǹkan tó dùn mọ́ yín báyìí, ẹ máa jáde fún ẹ, máa sọ rubbish lẹ́nu ni. Nǹkan tó yà mí lẹ́nu jù ó ní ṣé wọ́n ní àkì bímọ nílé ọgbọ́n, káwò dàgbà nílé ìmọ̀ràn kó má tún gbọ́n. Bàbá láàfin lóòótọ́ o, àwọn náà bọ̀ níjà, àwọn jọ jíjà dùn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Bàbá yẹn fi làákàyè ṣe é, bàbá yẹn forí pípé ṣe é. Ẹ́ bàbá yẹn apply mi ìrò parẹ́ ni tí ò like bàbá yẹn tí bàbá yẹn fi kú. Ká wá gbọ́ pé kan nú ọmọ ẹ̀ náà bá wọn attack. Ẹ sà, ìjọkíjọ tẹ bá tó try kan try sí mi, máa wọ yín gan. Mi tí sọ̀rọ̀ sí yín sí, mo sì ń respect yín gẹ́gẹ́ bí prince. I am just warning you now. Let the sleeping dogs lie. Mi ò bá yín jà o, mo sì ń respect orí adé mọ́ yín lára. Mr. Adéyẹmí ni mò ń bá wí, Prince Adéyẹmí. Màá wá orúkọ yẹn, màá wá orúkọ yẹn, màá wá orúkọ bóyá Akeem àbí kankan náà jẹ́. Please be careful and be warned. Ẹ̀yin Ọ̀yọ́ tó wá kù náà tẹ̀ ń sọ̀rọ̀, ẹ ṣe sùúrù. Mo wo fídíò kan láàárọ̀ yìí, Ọ̀kẹ́rẹ́ Ṣakí, ọba wa now, Ọ̀kẹ́rẹ́ Ọọ̀ni, Ọ̀kẹ́rẹ́ Aláàfin, ọba Tèdè, Olúwo, gbogbo wọn yẹn ti di fashion kan. Àwọn ọba kan náà, àwọn náà di fashion kejì lábẹ́ ẹ pẹ̀lú Ọọ̀ni. Àwọn kan so mọ́ Ọọ̀ni, àwọn kan so mọ́. Ìjọ wo la wá fẹ́ jọ parapọ̀ bá common enemy jà? Ní tí mò ń sọ lánàá nìyẹn náà. Tí màá yìí sọ di kíní tó ní kóró gbá lẹ́nu tèmi tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra ẹ̀ láì ṣe mi. What have I done wrong? Ẹ já sòdodo fúnra wa, òdodo ọ̀rọ̀ máa ń korò ní o. Gbogbo nǹkan tó ń sọ fún ọba Akeem Owóadé lọ́tún, tó ń sọ fún lọ́sì tí ò fẹ́ gbọ́ yìí, níjọba máa dájọ́ lójújọ́ yẹn ń bọ̀. Ṣé ẹ rántí wípé pásítọ̀ kan ti sọ̀rọ̀ pé lóòótọ́ ni wọ́n fi Owóadé jọba, bẹ́ẹ̀ kò ní pẹ́ lórí oyè? Àdúrà kó pẹ́ lèmi ṣe, torí kò sí inú ìtàn rí wípé lóòótọ́ wọ́n dispose ọba of Ọọ̀ni Aláàfin rí, wọ́n ti dispose ọba Aláàfin rí, bẹ́ẹ̀ tó padà wá tó jọba ẹ̀ náà ni. Adéyẹmí family ló dẹ̀ ṣẹlẹ̀ sí. But notwithstanding, ayé civilization la wà yìí. Ayé civilization la wà yìí. Ayé ìgbà tán ní tọ́ba máa ní ṣé mi lọ gbó mọ́ bí ajá mọ́ gbó lọ báwọn àti wọn sórí yẹn tán torí ẹ̀ lọ́ba kó lórí oyè. Ayé ìgbà yẹn kọ́ la wà. Ẹ sọ reality fàláàfin.
He should wake up from his slumber. Ààfin ẹ̀bẹ̀ Aláàfin ìgbà yẹn, Ọ̀yọ́ ìgbà yẹn, Ọ̀yọ́ empire ìgbà yẹn, it has collapsed for long. 1930 ló ti collapse, 1830 rather, 1830. Látìgbà tí Sàlámì tó gba Ìlọrin, àtìgbà yẹn ló ti gba Ọ̀yọ́. Nígbà tí wọ́n gbógun dé láti Ìlọrin, àtìgbà yẹn náà ti gbọ̀yọ́. Ọ̀yọ́ gbà yẹn rìn ẹbí Àtìbà, ẹbí àwọn family Àtìbà léèrè. Ògbómọ̀ṣọ́ láti bá padà kó wọn lọ finally. Ògbómọ̀ṣọ́ ibi tẹ́ ń pè ní ààfin Ọ̀yọ́ lẹ́nìí, Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ fún yín. Ẹni ẹ wà nílẹ̀ onílẹ̀, ẹ ń claim gbogbo ẹ̀yin lẹ́ni gbogbo ilẹ̀ Yorùbá. Ṣó ṣe gbọ́ sétí ni? Ẹ jẹ́ kó gun omi. Ẹ bá wá bí ọba yìí kó jọba ẹ̀jẹ̀ jẹ́jẹ́, kó dẹ̀ túlù ṣe ni. Kẹ́ máa kẹsẹ̀ bọ́ bí kẹsẹ̀ bọ́, kó jẹ́ kẹ́nìkan tó sọ̀rọ̀, àwọn ọmọ yín á ti jáde fún wọn, á sọ̀rọ̀ burúkú sí yamayama. Bàbá kan tó ọlọ́lọ́mọ ẹni ló rẹra mọ́tò fún mọ́dẹ̀ ya mọ́tò ni. Òyìn náà ló sọ̀rọ̀ sí Ìgbòho jọ́sí, ó tún sọ̀rọ̀ sí bàbá Rashidi Ládọjà, ó tún ti sọ̀rọ̀ sí. Kí ló dé? Ẹ̀yin nìkan láàrin gbogbo ilẹ̀ Yorùbá tó bá pèèyàn lábí fúnra dára ló yẹ kó pà fún ẹ̀ mọ́ náà. Nǹkan tá à ń sọ tí gbogbo wa ń pariwo ni pé ẹ má dalẹ̀ káòtù òjíire rú. Àsìkò tó bá ń jìjà àgbà kọ́ leléyìí. We have a lot of problems facing us. Ọba yìí dé, kò bá wa sọ ohun tó jọmọ́ bẹ́ẹ̀. Báwo la ṣe máa ṣẹ́gun Fúlàní tó gbógun tiwa? Ọba yóò bá wa sọ ohun tó jọmọ́ bẹ́ẹ̀. Àfi ká máa lẹ́nìkan ní baálẹ̀, ẹ̀yin lẹ fi jọba, ẹ̀yin lẹ sọ́dọ̀ba, ẹ̀yin àwọn kan àwọn aráàsà, àwọn tó ṣe yín lóore làwọn tẹ́ tún ta sí. Àwọn tó ṣe yín lóore, Ògbómọ̀ṣọ́ tó ṣe yín lóore, tó jẹ́ kẹ́ rí ibi dé sí, àwọn lẹ̀ ń ta sí pé baálẹ̀ náà jẹ ara la sọ wọn dọba. Mo kí n tó máa sọ̀rọ̀, mo ní evidence. Àwọn ará Ògbómọ̀ṣọ́ dídí gbé agboolé tí wọ́n dé sí tátìbà káwọn ọmọ Ọ̀yọ́, agboolé tí wọ́n fún wọn pé kán sì tẹ̀dù sí díẹ̀ náà títí táwọn máa fi fún wọn nílẹ̀. Kò parẹ́ l'Ógbómọ̀ṣọ́ o, agboolé yẹn ò parẹ́ l'Ógbómọ̀ṣọ́. Ẹnìkan dìdí lọ bẹ̀ báyìí tó lọ ń ṣú ẹ̀ pé àwọn ọmọ Ọ̀yọ́ tó ń pàtàn òfò, ẹ wá wo agboolé tí wọ́n dé sí rè lọ ní Ògbómọ̀ṣọ́ o, k'Ògbómọ̀ṣọ́ tó ṣàánú wọn. Ọ̀yọ́ tẹ̀dó àbí nǹkan ni wọ́n pè rẹ̀ ni wọ́n pa agboolé yẹn, agboolé Ọ̀yọ́ tẹ̀dó. Ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálá kejì. Bá ń gbé agboolé yẹn sí.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí, ẹ wo ilé tẹ̀ ń wò yìí. Ilé yìí ni wọ́n ń pè ní ilé Atọ́yọ̀tẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ní àdúgbò tó ń pè ní Ìsàlẹ̀ Àfọ̀n. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí àti ìtàn, ó fi yé wa pé ilé yìí, nígbà tí Ọ̀yọ́ àná tó wó, ilé yìí ni àwọn Ọ̀yọ́ Prince Àtìbà ló kọ́kọ́ dé sí nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ gẹ́gẹ́ bí ntítàn fi yé wa ni pé àwọn Ògbómọ̀ṣọ́ ti gbà wọ́n láyè already náà, ṣùgbọ́n wọ́n wá padà jẹ́ kó yé wa nínú ìtàn náà pé àwọn àgbàlagbà tó wà lóde ńgbà náà wọ́n dífá, wọ́n wá sọ fún wọn pé kí wọ́n má jẹ́ kí Aláàfin ìgbà náà kó dúró ní agbègbè yìí nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ó ṣeé ṣe kí orúkọ ilé yìí kó bo ìlú Ògbómọ̀ṣọ́ mọ́lẹ̀. So ìgbà náà ni wọ́n wá gbìmọ̀ pọ̀ wípé kí Aláàfin kó lọ sí àgọ́ Ọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tán wà lénìí ní Àtìbà. Wọ́n fi Aláàfin sí àárín ìgbogbo bẹ̀ wípé kí Tìmí Ẹdẹ kó máa protect ẹ̀ ní apá ibi, kí Ògbómọ̀ṣọ́ kó máa protect ẹ̀ ní apá àríwá, kí àwọn ọmọ ogun Ìbàdàn náà kan sì máa ṣọ́ ní apá ìbùwọ̀ oòrùn, títí tí wọ́n sì fi wà ní Ọ̀yọ́ tèní.
Ṣẹ́ni máa parọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun wà lálá kejì. Nígbà tí ní 1835 Tí wọ́n gba ìlú Ọ̀yọ́, tí wọ́n sá lọ ní Ọ̀yọ́, wọ́n dé ìlú kan tí wọ́n ń pè ní Tápà. Wọ́n lọlẹ̀ Tápà torí pé Ṣàngó tó já láàfin Ọ̀yọ́, tó ti já láàfin rí lọ́yọ̀ọ́, ọmọ Tápà nìyá ẹ̀. Ibẹ̀dẹ̀ ló ti rí gbogbo agbára tó lò. Now, Ṣàngó yìí, ọ̀dọ̀ ìyá ẹ̀, ìlú ìyá ẹ̀ tí í ṣe ilẹ̀ Tápà ni àwọn Ọ̀yọ́ àkọ́kọ́ gbà tó tú, wọ́n sá lọ síbẹ̀. Bẹ́ẹ̀ tí wọ́n ráyè jẹ ayé fàmílétè tutọ́ bí nǹkan jẹ nílẹ̀ Yorùbá nígbà yẹn. They have to move. Wọ́n padà kú òǹbẹ̀, wọ́n da Alárìkiri of Nigeria. Wọ́n dégbà, wọ́n dáwó. Ọba tó kó wọn kúrò ní Tápà, ọba yẹn padà kú. Àbúrò ẹ̀ tó tẹ̀lé lóbìnrin ó lọ̀rọ̀ pọ̀tọ̀ nínú. Now, lára àwọn ọmọ ẹ̀ ni wọ́n jọ dé lọ́jọ́ dé Ìgbòho. Ọmọ kéékèèké náà wà, Ọ̀rọ̀pọ̀tọ̀ níyùn ló ti dàgbà. Nígbà tí wọ́n dé Ìgbòho, ọmọ ẹ̀ kan tó ti dàgbà dáadáa tí yẹn jọba síbẹ̀. Mi ì fẹ́ ká lọ full story yẹn, mo sì máa mọ̀ mọ̀ gbé story yẹn jáde. Bóyá àsìkò tá a lè tún sọ story fúnra wa. You see, ṣẹ́rí àwọn ọmọ Ọ̀yọ́, they need to sit them down and let them realize some things. Àwọn kan tó ń pa irọ́ fún wọn, bá a ṣe ń bẹ̀bẹ̀ pé ká jẹ́ kógun omi tó, wọn ò fẹ́ gbàṣẹ. All they want now is wọ́n fẹ́ kí gbogbo èèyàn support àwọn pé òótọ́ ni Akeem Owóadé ló lórí gbogbo aládé ẹ̀. Tí gbogbo ọ̀rọ̀ bá ti rí bẹ́ẹ̀, tí gbogbo ilẹ̀ káàró òjìrè gbà pé ìwọ gangan lọ̀gá, kódà ká láàfin bẹ́ẹ̀, tí Ọọ̀ni bá ti dọ̀bálẹ̀ fún wọn, ìjà parí, ìjà ti parí, tí ò dẹ̀ lè ṣẹlẹ̀ láíláí, tí ò lè ṣẹlẹ̀ láíláí. Tó bá rẹ́ni báwọn sòdodo ọ̀rọ̀, ìjọ wo ló tún fẹ́ dà? That is why tọ́pọ̀lọpọ̀ fi conclude pé surely wọ́n rán àwọn Ọ̀yọ́ kan wá dalẹ̀ káàró òjìrè rú ni. Surely wọ́n rán wọn wá kan wá dalẹ̀ káàró òjìrè rú ni, because bá ṣe ń gé wọn lọ́wọ́ náà bọ̀rùka, bá ṣe ń gé wọn lọ́wọ́ náà bọ̀rùka. Nígbà tẹ́yìn nìkan bá ta sí Ògbómọ̀ṣọ́, tẹ́yìn nìkan ta sí Olúbàdàn, tẹ́yìn nìkan ta sí lé, tẹ́yìn nìkan ta sí tọ́, ọjọ́ lẹ fẹ́ lọ́rẹ̀ẹ́ gan, ọjọ́ lẹ la fẹ́ settle down. Ìyẹn làwọn try láti sọ. Tẹ́ẹ̀dẹ̀ jẹ́ pé anybody bá ti sọ̀rọ̀, ẹ máa jáde fún wọn, ẹ máa sọ̀rọ̀ burúkú sí wọn anyhow ní bí ẹ pẹ́ yìí nìkan lẹ wà nílé ayé. Tá a bá ní ká ṣe fídíò tí mo ṣe lánàá, mo ń bẹ̀bẹ̀ ni, mo ń bẹ̀bẹ̀ ni. Instead of that, you people came out, you started saying rubbish. Bẹ́ẹ̀ ṣe sọ sí sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́ sọ sáwọn ọba, lẹ́ sọ sẹ́ni bọ̀. Ẹni bá sá ti ṣe nǹkan tí ò ti support yín, ó ti dáràn. Ẹni bá ti sọ ẹ fẹ́ mọ pàgbàlagbà lélẹ́yìí. I couldn't imagine níbi tí bàbá Yẹmí Ẹlẹ́bùìbọn dàgbà dé yìí, kẹ́nìkan sọ pé òun máa máa wọ́ bàbá yẹn lẹ̀ ni. Ó yẹ kó pé tọ̀hún jókòó kan lọ wẹ orí fún o. Bí mi ṣe support ìṣẹ̀ṣe tó, mi gbọ́dọ̀ rírú bàbá yẹn fín láíláí. Tí n bá jókòó, tí bàbá yẹn bá ń bọ̀, máa dìde kíru bàbá yẹn ni. Kẹ́dà kan wá lanu pàkà kó máa wá rí dínkù bàbá yẹn, torí tí bàbá yẹn ò sọ tẹ́ ẹ ló sọ. Ó dẹ̀ ṣàlàyé ń bí ẹ jẹ́ ká ṣe sùúrù. You people now started coming out, started saying rubbish. Èmi ò ń ṣọba o, ọba ni ò lè dá yín lóhùn o. Èmi máa lọ tú ìtàn débi tí ò yẹ ká tú dé ni o. Mo ń sọ lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá dẹdòdẹdò títí, ẹ padà kan Olúwẹ̀rí. Tẹ́ ẹ bá padà lọ́nà, tẹ́ ẹ bá ṣọ́ra pàápàá, tó torí Ògbómọ̀ṣọ́ bá yí, torí wọn bá yí tán, lè lé níta ló kó òbí tẹ́ ẹ wà yẹn bókè àwọn fẹ́ lólè àwọn. Tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ lọ wo tàn náà sẹ́yìn lẹ́ni ilẹ̀ tẹ́ wà ní ẹ dẹ̀ ń ta síbẹ̀, ń ta sáwo kiri.
Tẹ́ bá wá Ọ̀yọ́ àtijọ́, tẹ́ bá wá Ọ̀yọ́ tẹ́ ti ń pàṣẹ, tẹ́ ti ní empire, ẹ padà lọ sílùú yín tó gbà lọ́wọ́ yín náà. Ẹ padà lọ síbẹ̀ kẹ́ lọ bá Fúlàní tó claim bẹ̀ mọ́ yín lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ jẹ́ ọjọ́ Ọ̀yọ́ tẹ́ ti ṣe empire ni? Ẹ dẹ́ halẹ̀, ẹ bá sọ àwọn sọ ẹ tí ẹ fẹ́ gbọ́ rárá. Ẹ aráàfin lọ́ba, ẹ aráàfin lọ lórí. Ọba kan náà jáde, ó lóun ọ̀kẹ́rẹ́ Ṣakí. Ìyẹn ti tiẹ̀ nà, I wouldn't blame him. Bóyá kò gbọ́ tán pé oyè tóun jẹ́ yẹ oyè obìnrin ni. Ìyàwó ọba ló ń jẹ́ ọ̀kẹ́rẹ́. Ẹ má kò yẹ kémi náà tún máa pẹ̀lú ọ̀bọ̀jáwúrà. Kò yẹ kí n máa pẹ̀lú ọ̀bọ̀jáwúrà. Àwa mọ̀tàn àní sọ̀rọ̀ ni. Ìyẹn náà sọ̀rọ̀ sáláàfin. Ẹ tó dẹ̀ fà ọ̀wọ́ adé yìí ni. Ó wà lórí ìjókòó báyìí. Wọ́n ṣojú ẹ̀rí dínkù Aláàfin, wọ́n ṣojú ẹ̀rí dínkù Ọ̀ọ̀ni jàre. Yẹn ó sọ̀rọ̀ sọ̀rọ̀ ni. Ó ń pọ̀wọ́ Aláàfin lé. Inú ẹ̀ dẹ̀ dúró dẹ̀ jókòó. Tá a bá ní bàbá Aláàfin ò mọ̀ ń pa ohun tó ń ṣẹlẹ̀, yóò mọ̀ ń pa ẹ̀. Inú wọn dùn báwọn ọmọ wọn ṣe ń ṣe yẹn. Bá gbọ́kẹ̀rẹ̀ sí.
Very adventurous. Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa. Ṣẹ́rí Ṣakí àtàláàfin kò sẹ́ni tó lè yà wọ́n o. Èmi máa ń sọ Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin bàbá kan náà ló bí wọn. Tèmi tó wá yàtọ̀, ìyá tèmi ọ̀bọ̀n Aláàfin tó ni.
Ọba di méjì, ọba ọ̀kẹ̀rẹ̀, ẹ̀lú ṣèṣe ọ̀dọ̀ rẹ̀ àró, àró ṣèṣe ọ̀sẹ̀ lùdìyẹ kan, àìláàdó ṣèṣe ọdún lọ pé bala àfin tán, Ọlábísí ọmọ Láwọ̀yìn.
Ìjọba kọ́ wá sọ̀yọ̀, àwọn tó bá wà ń bẹ̀ wọ́n á gbọ́ nǹkan tí mo sọ yìí. Ìgbà tá à ń du mo fẹ́ jẹ ọba Ṣakí, mo fẹ́ jọ Ọ̀kẹ̀rẹ̀, mo kọ́kọ́ lọ sọ́dọ̀ Aláàfin. Aláàfin ní pé báwo ni mo ṣe tọ́ sí oyè Ọ̀kẹ̀rẹ̀. Mo á kọ́ Ọ̀kẹ̀rẹ̀ àtàláàfin ò jà. Ọwọ́ adé ẹlẹ́wàjú. Tí wọ́n bá ń kì, orúkọ tó máa ń fi ń kì mí ń dákọ̀ orúkọ bàbá náà ni. Àbẹ́ ẹ̀kọ́ dẹ̀ yín Ọ̀yọ́. Wọ́n ní Ọ̀kẹ̀rẹ̀ sì máa lọ pàdé.
Tẹ̀gbọ́ ọ̀kẹ̀rẹ̀, ìtòṣì tó ń pa láti Ifẹ̀. Ọba Ọ̀ọ̀ni wọ́n wá di ọba òṣì lénìí. Ọ̀kẹ̀rẹ̀ òṣì kò gbójú sókè báyìí wo Ọ̀ọ̀ni rí láyé. Àfìgbà tó wà dé ìdé. Ọba kan ṣó la mọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tó ń halẹ̀ mọ́ Aláàfin tẹ́lẹ̀, òun náà lolúwo. Everybody dẹ̀ mọ̀ pé sorry lọ̀rọ̀ ilé ẹ̀rọ àfisáyè ẹ̀. But nísìn ó wá di nǹkan tó jẹ́ pé everybody, I don't know. Nígbà tí wọ́n dé Ògbómọ̀ṣọ́, ibi tí wọ́n tán kó wọn sí l'Ògbómọ̀ṣọ́ nìyẹn. Ilé yẹn náà fún wọn. Ọ̀yọ́ tẹ́, Ọ̀yọ́ tó tẹ̀ àbí kí náà pé agboolé yẹn. Dọ́là agboolé yẹn sì wà mí, ó ní máa yẹn lọ, rìpọ́tà yẹn lọ tẹ̀lé yẹn. Agboolé yẹn ló lọ yẹn. Wọ́n nígbà tí Àtìbà dé pẹ̀lú àwọn ọmọ lẹ́yìn ẹ̀tànjọ dé. Lára àwọn kan tí wọ́n ò lọ síbi tó Ògbómọ̀ṣọ́ lọ túlẹ̀ fún wọn, tó ń pè ní Àgọ́dọ̀yọ̀, tó wá sọ dìlú Ọ̀yọ́ lénìí. Ẹ̀ àtọ̀yọ̀tẹ̀. Ara àwọn tó jọ dátọ̀yọ̀tẹ̀ yẹn, àwọn kan ò lọ. Ẹ gbọ́ orúkọ gbogbo wọn àti orúkọ tó ń jẹ́ dọ̀la l'Ógbómọ̀ṣọ́, tó jẹ́ pé wọ́n jọ dé ni pẹ̀lú Àtìbà sógbómọ̀ṣọ́, tọ́jọ́ wá ṣe àtìkò. Pẹ́jọ àti dé o, ẹjọ́ ẹ fún wa nílẹ̀ o. Ìlú kan wà l'Abẹ́òkúta wa yìí, ẹ̀yà kan wà l'Abẹ́òkúta ti wa yìí. Ẹ̀yà náà ọ̀rẹ́ tímọ́tímọ́ báyìí ní gbogbo, kódà wọ́n ń joyè lẹ́gbàá. Bẹ́ẹ̀ àwọn náà wọ́n ńgbà tí ìlú wọn dàrú, àwọn náà wá, wọ́n wá gbé ọ̀dọ̀ wa ni. Wọ́n ti dára wá.
Kódà tán bá ń dárúkọ Ẹ̀gbá, ẹ̀yà kan náà máa ń pè wọ́n lu Ẹ̀gbá. Ẹ̀ẹ́dẹ̀ lè gbọ́jà, ẹ̀ lè gbọ́ta, torí wọ́n fira wọn fọwọ́ wọn síbi tọ́wọ́ ń gbé. Wọ́n ti incorporate wọn sáàrin Ẹ̀gbá. Before you know it, kò síjà, kò síta, ó normal. In tó ń pè lọ́mọ ìyá nìyẹn. Kí ẹ̀yà kan ní problem, kẹ́yà míì accept wọn, ẹ kí àbúrò àwọn family wọn kí wọ́n accept wọn. Ṣebẹ́yà kan náà ni wá, ẹ máa bọ̀, ẹ jókòó síbí, kọ́ dẹ̀ mọ̀ wọn ara wọn bẹ̀. Ìyẹn ò wá ní kó dọ̀la kọ́ máa wá pàtó pé àwa lọ lórí gbogbo bí báyìí náà. Mi ní dárúkọ ẹ̀yà yẹn, ṣùgbọ́n ọmọ Ẹ̀gbá ti mọ̀ wọ́n. Nígbà tí ìlú wọn dàrú, wọ́n fọ́n kákàkiri. Ẹ máa gbọ́ kinní kan kinní kan, wọ́n máa ń dárúkọ ẹ̀yà yẹn kiri gbogbo ilẹ̀ kóòtù òjíire. But wọ́n wà peaceful, wọ́n jókòó ara wọn jẹ́jẹ́, wọn ò ta sí wa, wọn ò dààmú ibi tí wọ́n wà, wọn ò pàtàn kítàn. So oníkálukú ní kó fọwọ́ ọmọ ẹ̀ síbi tọ́wọ́ ń gbé. Nígbà tẹ ẹ délùú kan, tẹ ẹ bẹ̀bẹ̀ láti tẹ̀dó síbẹ̀, tí wọ́n gbà yín láàyè, táwọn yẹn dẹ̀ wò, wọ́n mọ̀ wọ́n pé terrorist ni wọ́n. Wọ́n mọ̀ páwọn ni wọ́n máa kọ́kọ́ invade ìlú. They started it kí Fúlàní tó máa ṣe fún wa yìí. Ọ̀yọ́ ló kọ́ ń ṣe é. Àwọn ni wọ́n máa gba Ẹ̀gbá, náà máa rán Ìlàrí síbẹ̀, àwọn náà máa gba Ìbàdàn, náà máa rán Làrí síbẹ̀, àwọn náà rán Làrí káàkiri tí wọ́n ń jẹ gàba lórí ìlú káàkiri, ìlú tí kìí ṣe ti yí, tó máa ní kó máa mú ṣàkọlẹ̀ wá, kọ́lọ́n tó bá wa yan Lísàbí kó tó dáná fún wọn yá nílùú Ẹ̀gbá. Òkè Aláàfin tó jó lórí gbogbo ẹ̀, èyí ò ṣe bẹ́ẹ̀, Ọọ̀ni tó jó lórí gbogbo ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tó máa sọ pé òun gbọ́ tí Ọọ̀ni invade òun rí, no. Aláàfin wọn yìí náà ni ló kó àwọn ẹ̀gbọ́n ẹ̀ lẹ́rú. Gbogbo àná kúkú rí fíìmù tó ń ṣe kiri, ẹ lè rí kankan nípa Ifẹ̀, ipa Ọ̀yọ́ náà lẹ máa rí, nípa Ọ̀yọ́ yìí náà lẹ máa rí tó ń kó bá lẹ́rú káwó lẹ́rú kiri. Fúlàní wá kó àwọn náà, wọ́n wá àwọn tó ráyè escape dé Ògbómọ̀ṣọ́, ẹ béèrè wọ́n lókè o ẹgbà, but àwọn yẹn mọ history pé tá a bá gba àwọn Ọ̀yọ́ yìí láyè jù, wọ́n lè claim bí mẹ́wàá lọ́wọ́, ẹjá lọ tulẹ̀ fún yín. Bẹ̀tà agboolé tán dúró sí níbẹ̀rẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Àtúntí Ọ̀yọ́ àbí kí náà pé àtọ́yọ̀ tẹ̀ ibi lọ́yọ̀ tó tẹ̀dó sí o. Now, láti lè bọ́ stress point wa, àwọn afọbajẹ ìlú Ògbómọ̀ṣọ́ gbogbo wọn tún kóra jọ, torí inú ń bí wọn wípé wọ́n ń sọ̀rọ̀ sí ọba àwọn. Inú ń bí wọn. Àbí báwo lẹ ṣe máa máa pe ọba wọn ní baálẹ̀, ẹ̀yin lẹ fún wọn ládé, bẹ́ẹ̀ náà lẹ ń pe Ọọ̀ni ní ẹrú. Àwọn ìdílé tó ń jọba ní ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n wá kóra wọn jọ, àwọn náà wá sọ̀rọ̀. Tọkùnrin bá sọ pé baálẹ̀ là ń jẹ, irọ́ ló ń pa o. Ọ̀dọ̀ wa ń bí gan láti fún ládé. Ìtumọ̀ adé aládìkún yẹn, àwọn yẹn sọ bẹ́ẹ̀. Ẹ já lọ gbọ́, já lọ gbọ́.
A kí yín púpọ̀. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Èmi ni ọmọ ọba Ọláwuyì Oyèláyọ̀ Ìtàbí, mágàjí ìdílé Abúmọ̀kù tí ń jẹsọ̀.
Tọ̀. Tí jẹ Ṣọ̀ún.
Àwa ìdílé tàdókòlẹ̀, ìdílé Gbágun ni Alhaji Sikiru Oyèlámì Gbágun. Ẹni tó mẹ́lápá làáfíà ó ní Stephen Ìlúfóyè Láyọ̀dé, ìdílé Ọdún Àrò. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe fún wa. Wọ́n gbọ́ ìgbé wa, wọ́n ò fẹ́ kí Ọ̀yọ́ ṣètò dàrú ni, torí pé bàbá wa tó gbéṣẹ́, wọ́n ti jẹ alága lọ́balọ́ba yìí. Ewa ti rí tí wọ́n tún wá sọ pé ìtàn ń bẹ ńlẹ̀. Ọ̀yọ́ empire ti wó, Ọ̀yọ́ empire ti wó. Olúgbọ́n ọ̀nà Ìdọ̀fìn àlọ́wà Nílùú wọn ní Sàákín. Àwọn Àrẹ̀sà wọ́n ń bẹ n'Ìbàdàn, wọ́n ń bẹ ńlọrin, wọ́n ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Olúgbọ́n tẹ wí yìí, baálẹ̀ Òkèlè wọ́n fà yìí lọ ń di pàǹgọ̀rọ̀ níwájú ilé baálé Òkèlè níbẹ̀ lọ́nà tààrà níbẹ̀ lọ́wọ́. The first Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́ yìí, Olúgbòde ni. Olúgbòde ni. Tó náà kọ ìtàn bẹ́ẹ̀lẹ̀ nígbà tí Ọ̀yọ́ kì í tú tán, Prince Àtìbà ọwá s'Ógbómọ̀ṣọ́. Ilé àtọ̀yọ́ tẹ̀ nísàlẹ̀ Àfọ̀n ńlọdẹ sí. Àwọn ìdílé 11 ni wọn lọ́mọ tẹ̀mẹ́ l'Ógbómọ̀ṣọ́ yìí. Màá kà díẹ̀ fún yín. Ìdílé Adésínà Adésí ńbẹ̀ńbẹ̀, ìdílé Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀ ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀sọ́mọba ńbẹ̀ńbẹ̀, ìdílé Ọ̀gbọ̀ ńbẹ̀ńbẹ̀, wọn lọ́mọ wọn bẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Ìdílé Àdìsólúkọ̀tún nítara ńbẹ̀ńbẹ̀. Tó náà kọ́ ni pé ìtàn ń bẹ dáadáa. Àwa la sì fi Prince Àtìbà sí àgọ́dọ̀já níbẹ̀ yẹn.
Àgọ́ Ọ̀jà.
Àgọ́ Ọ̀já lọ́wà. A ní kí Ìbàdàn àtògbómọ̀ṣọ́ kí wọ́n máa sọ. Tó náà kọ́ àwa ní tàn tó bá tó tẹ̀lé wa tá à ń fi béèrè ìtàn, tá à ń fi béèrè ẹ̀tọ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba ní tí wọ́n ṣe yìí pẹ̀lú àwọn mọ́gàjí Ìbàdàn àti àwọn àjò Ìbàdàn. A dúpẹ́ Ọlọ́run, ìjọba Ọ̀yọ́ kò ní dàrú lálẹ́. Àwa náà lọ́run jẹ́ bàjẹ́. A kí gómìnà wa Ṣèyí Mákindé pẹ̀lú tó ṣe fún ẹ tí ilé ìjọba ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n sì fani fọ́ sí. Ẹ̀mí ọlọ́gbọ́n o, ẹ̀mí àwa náà ogun lóò ní bàjẹ́. Bọ́rọ̀ lè jẹ́nu ìtàn bẹ́lẹ̀ àkànṣe mọ́ni. Àwa gangan lólórí ogun tá a jẹ́ kí Fúlàní ó fi ìdàbọ̀ òkun. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ń sì ń bẹnu Johnson sì náà lónà nǹkan pé ìjẹ́ nìyẹn mọ́ sọ sí ẹjọ́ ẹni tó dá sí.
Bàbá wa.
A ní gba àkókò, ṣùgbọ́n níbi tí inú wa dùn dé pẹ̀lú ìgbésẹ̀ míì tí gómìnà gbé, ó jẹ́ ayọ̀ fún wa. Ọlọ́run Olódùmarè kò ní dá ọpọlọ wọn rú, wọ́n máa máa ṣe. Gbogbo àlàáfíà tí wọ́n sì ń wá nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ní jẹ́ kó tá wa lọ́wọ́ náà. Àríbá ti ṣe o, àárọ̀ náà yọ gbogbo àwọn ẹ ṣe.
Inú wa dùn pẹ̀lú ohun tí gómìnà ṣe. A sì gbàládùra pé ibi gíga tí ń ná gà sí, Ọlọ́run ó jẹ́ ó tẹ̀ lọ́wọ́. Nítorí wípé yiniyini kẹ́ni sèmí, gómìnà wa, olórí wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti ṣe irun ribiribi fún wa báyìí, nítorí pé ó mú ìtàn lélẹ̀ fún ọjọ́ iwájú ni. Ẹ ti gbọ́ nípa bí Ọ̀yọ́ ṣe wà ní orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí ilé Ọ̀já Ògbómọ̀ṣọ́ ló wà. Àgọ́ Ọ̀já ni ó di Ọ̀yọ́ nísìn. Tí a bá wá tó ń trace history lọ, Aládìkún orí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ló wà. Ògbómọ̀ṣọ́ ni wọ́n gba adé fún Aláàfin nígbà tó débí, nítorí pé tí wọ́n bá kìlọ̀ kìbọ̀ wọ́n ìpè ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé Aládìkún ńlá gbà fáláàfin. Ó fi hàn wípé Ògbómọ̀ṣọ́ ló fún Aláàfin ládé. Inú wa sì dùn pẹ̀lú wípé history kò sọnù. Ògbómọ̀ṣọ́ látijọ́ wọ́n ti dá Ògbómọ̀ṣọ́ lẹ̀, ibi tó wà náà ló wà yìí. Látijọ́ wọ́n ti dá Ìbàdàn lẹ̀, ibi tó wà náà ló wà ń. Ṣùgbọ́n ó níbi wọ́n dọ̀yọ̀ sí kó tó di pé ó wá bí, kó tó wá di wípé a fi síbẹ̀ hàn láàrin àwa méjèèjì, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe dáadáa, inú wa sì dùn sí.
Bó tiẹ̀ rẹ̀ jẹ́ wípé kò sí tí tẹ́ ẹ̀dá lọ́rùn àfikún, Ọlọ́run má pa gómìnà wa fún wa nísìn.
Àmín.
A fẹ́ kó máa ṣe dáadáa báyìí síwájú àti síwájú sí i. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́ o, ilé gbogbo wo ò ní bàjẹ́, ìlú wo ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa yóò máa dùn ní.
Lórúkọ yín àti gbogbo ìdílé márààrún, àwọn ìdílé mélòó ni ò sí ń bí báyìí?
Ìdílé méjì péré ló kù.
Ẹnìkan aránṣẹ́ ni.
Ẹ̀ránṣẹ́.
Ẹnìkan àgbàtẹ̀.
Ọ̀dà.
Ìmìláwì làgbàtẹ̀.
So lórúkọ yín àti gbogbo wọn.
Àti lórúkọ ìdílé márààrún lóko àtàsọ̀rí àti lórúkọ ìdílé márààrún là ń dúpẹ́ lọ́dọ̀ ìjọba. Ọlọ́jẹ́ mi ogun ìjọba náà ò ní bàjẹ́.
Àmín.
Bó jẹ́.
Mo sọ lẹ́ẹ̀kan pé téèyàn bá dẹdò títí tí ò bá padà lẹ́yìn odò, á padà polúwẹ̀rí. Ẹni bá sọ pé dandan òun fẹ́ wá ẹni tí yóò wù jẹ́ gbèsè, àfi dandan kóun bá kanlẹ̀, tí yóò bá ṣọ́ra á pàdé ẹni tí bàbá ẹ̀ náà jẹ́ gbèsè o. Ẹni tó jẹ́ ìyá àyàn gbèsè téèyàn sápẹ̀tọ̀ gbọ́dọ̀ àfi kí n sábà ẹ̀ kanlẹ̀, tóun náà bá ṣọ́ra tí ò padà, á padà kẹni tí bá tó jẹ tí bàbá tiẹ̀ náà jẹ́ gbèsè. Tá a bá ṣọ́ra, tẹ́yìn ọmọ Ọ̀yọ́ ò bá jẹ́ kó gun omi, tẹ́ ẹ̀ bá ṣe sùúrù fúnra yín, kò ní dákẹ́ instigate àwọn èèyàn against ara yín ṣá o. Kò ní dákẹ́ instigate àwọn èèyàn against ara yín. Gbogbo àwa káàrọ̀ òjíire àríra wa lẹ́yọ kan, ẹyọ kan tá a ṣe ń ṣera wa yẹn ni ká sì máa jọ ṣera wa lọ. Onígbà ti sọ, aláwo ti sọ n tó fi módìdí Ghandi Ọláoyè, odindi ọba Ògbómọ̀ṣọ́, tó fi mú bínú tán tó fi sọ̀rọ̀. Ẹgbọ́n kan tó kẹrẹ̀ sọ, ẹ wá forí àwọn ọba méjì mẹ́ta gbára wọn. Lọ́bẹ̀ eléyìí ṣe ń sọ tọ̀tún, lọ́bẹ̀ eléyìí níjọ́ wo la jọ fẹ́ jókòó jọ jókòó pọ̀ strategize báwo la ṣe fẹ́ ṣẹ́gun common enemy ta ní. When tó ṣe wá nílẹ̀ Yorùbá ju gbogbo tẹ̀ ń bá kiri lọ lọ́yọ̀ọ́, ẹ ṣe sùúrù gan, ẹ sinmi ẹ̀dọ̀, ẹ sinmi ẹ̀dọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, gbogbo tẹ̀ ń ṣe kò yẹ kó rí bẹ́ẹ̀ at all. In fact, tó bá jẹ́ pé lóòótọ́, ẹ má jẹ́ ń sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń bulẹ̀. Bàbá tó jáde sọ pé Bẹ̀dá Rashidi, Bẹ̀dá Rashidi, ó yẹ ká kí mọ̀ wá dé ti pé kọ́ ti caution ẹ̀. Àìmọye àwọn tó jù yín lọ lọ́jọ́ orí tí wọ́n sọ yín di bàbá nítorí ipò tẹ́ wà. Ṣé bí ipò yẹn lẹ̀ ń disgrace, lẹ̀ mess yìí? In the history of Aláàfin, mi ò rí kí individual irú àwa kéékèèké ìsọ̀rọ̀ sípò yẹn rí láyé. Bẹ̀tà àgbàlagbà bá ti sọ àgbàdo mọ́dì, ó máa ń da láwàdẹ́dìyẹ ni. Kò dẹ̀ sí bí wọ́n ṣe lè gbé àlàárí wọ ọmọ kékeré láyé, á wùwà ọmọdé ṣáá ni. Òun ló ń ṣe yín. You people are still young, you are still vibrant. Brain yóò tí dàbí táwọn bàbá yẹn. And then ẹ̀rẹ́ ní sọ odindi òdodo history fún yín. Àwọn tó máa rí nǹkan jẹ lọ́dọ̀ yín ni wọ́n sọ story, cook and bull story fún yín. They made you be building that castle on here. Àwọn kan tí ò lè ṣẹlẹ̀, white elephant, ẹ máa build ẹ̀. Àwọn kan tí ẹ lè achieve. Àtolúbàdàn àti Ṣọ̀ún, táwọn méjèèjì sọ̀rọ̀ lórí the same Ọ̀wádé kan náà yìí, ẹ jẹ́ á gbọ́.
Àwọn ìjọba wọ́n tiẹ̀ ti pààlà, wọ́n ti pààlà. Àwọn mẹ́ta náà ní imperial. Tí wọ́n bá sọ pé o gbádé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Olóòjọba o gbádé before Ṣọ̀ún.
His Imperial Majesty.
Wọ́n ò sì pé oníbaálẹ̀ ní Ṣọ̀ún nígbà tó ìwọ gbé adé wá, wọ́n ò sì pé wọ́n ní imperial. Ìgbà tó wọ́n wo baálẹ̀, wọ́n gbé wọ́n fún baálẹ̀ ní imperial. Wọ́n wò wọ́n tó gbádé wá, wọ́n ń pè ní highness àbí royal kìíní. Ẹ gbàgbé ẹ̀.
INEC náà ni.
Rubbish. Ẹ má worry.
Ṣíà la máa fi pa wọ́n.
Ìbàdàn nìkan náà máa jẹ gómìnà lọ́ba ṣe kọ́ ló ṣe rí. Torí pé ní àwọn nǹkan mìíràn tá àkìrí àti tẹ́tẹ́lẹ̀ àti bẹ̀rẹ̀ sí yà sí wọn. Nígbà tí wọ́n náà fẹ́ ṣe chairman ọmọ president House of Chiefs and rotation lọ́fẹ́ ẹni ìtàn sọ pé Aláàfin, ìtàn sọ pé kìnìún kan ní mo lè ta fẹ́ ṣe sìn House of Assembly là ń gbé bíìlì lọ. Wọ́n ní pé tá ó ti sọ tán pé bàbá bàbá mi ṣe nǹkan báyìí ní kọ́ńtà sọ́sìn. Tí wọ́n kan náà fẹ́ ṣe lábúlé. Mo ní ẹ má gbàgbé o, 32 members ló wà ní house o. Speaker kan wà láàrin wọn o. Sábà máa dìbò, speaker ò ní dìbò. 15 nù 32 lání o. Pẹ̀lú support sí àwọn House of Assembly jẹ́ ń fún wa, tàbá ní bíbá nìkan dìbò sí ibi tí wọ́n ti sínú. Oníṣòwò kí ẹ sọ fún nìkan lọ sọ fálàfin pé tí Ìbàdàn bá fẹ́ máa jẹ permanent chairman, àwọn aláàmà jẹ́ o. Àníbò tá a lè fi gbé àti pé ìyá mi jẹ Ìbàdàn. Ìbàdàn jẹ gómìnà, Ìbàdàn jẹ gómìnà. Mo ní nígbà tí Awólọ́wọ̀ wà láyé, ìyá jẹ Ìbàdàn. Ọdún tí tó máa gbé ní Ìbàdàn. Yóò sábà mi tó gbèsè. Kò sí a lè gbé capital Western Region níbí báyìí. Lábẹ́ bàbá wa àná, a rí pé àwọn mọ́gàjí kan ń jà lórí pọ́npẹ́ díje, mọ́gàjí kan fẹ́ máa talẹ̀ ní ilẹ̀ tí ò ṣe sí wọn, ilẹ̀ tí bàbá bàbá wọn ti tà.
Gègé mbẹ.
Olúbàdàn àná dẹ̀ sọ pé kí n lọ ṣe chairman kọ̀mítì kan gbà náà. Àwọn tá a dẹ̀dẹ̀ ó kó àwọn méjì. Nígbà níjẹta, wọ́n ní ẹnìkan fẹ́ bá mi sọ̀rọ̀, mo ní ìbá sọ̀rọ̀ nítorí pé ìwé rẹ̀ tó wájú mi fáìlì ẹ̀ ti kún.
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tí nǹkan bí bàbá jókòó tàbá sọ torí pé àfẹ́kẹ́yé a máa ní àwọn investment lọ, àwọn investors lọ lórí wọn tó kàn wọn tó bá mọ̀ pé táwọn bára lọ káwọn ò lè balẹ̀ lórí ẹ̀, wọ́n sá lọ ni. Ẹni tó bá fẹ́ dáṣẹ́ ilé iṣẹ́ lẹ́sìn tó sanwó lẹ̀ tó dé tó bẹ̀ lọ́sẹ̀ kejì tí wọ́n tó rí pé nìkan ti ń kọ́lé sí i. Yóò wò pé sípò ń lọ sí kóòtù ni àbí ọdún mélòó lóhun tó jáde ní kóòtù. Nítorí wọn fẹ́ ṣe bẹ́ẹ̀ yóò ti gbowó lórí. Owó tó ń fẹ́ ná yóò ti gbà bùnmí lọ. Díẹ̀ níbẹ̀ tá a fi sọ pé kí àwọn tá a jẹ́ mọ́gàjì, torí pé Olúbàdàn náà mọ́gàjì sí ni o. Mọ́gàjì ilé àbùsà ní mí o. Torí ẹ̀ mo fi lọ sọ fún àwọn ará àgbẹ̀ pé ẹni tí ò bá fẹ́ gbàdúgbò kò má gbàdúgbò mọ́. Ẹ̀yin náà gan ẹ jọ̀ọ́, mo tọrọ lọ́dọ̀ yín ni pé kí ẹ bára yín sọ̀rọ̀. Kò dá kí pé ọ̀rọ̀ tá a máa sọ lágbájá gbalẹ̀ mi tàmá pé ilẹ̀ tí bàbá bàbá mi ti ta tàbá ẹ̀ lórí báyìí. Ẹ máa ń kan tí Olúbàdàn bí àná ni bí ìjẹta ni ẹ máa ń kan tí agbójú Ọláwálé rí.
Bẹ́ẹ̀ni, ìjẹta ni.
Báńdà lèmi náà mọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ ṣùgbọ́n ó náà máa pé àfẹ́ kí ara ní ẹnìkan kan bàdàn. Àsìkò dẹ̀ ti kọjá sí tá a máa ń fi ọwọ́ lágbàyàn lójú.
Bí ọba yóò rí ọ, ọ̀run ń wọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ tí mo fi fẹ́ rọ̀ yìí pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Olúbàdàn.
Kábíyèsí o.
Ìjọba sì súnmọ́ wa, ó sì tún jìnnà sí wa. Lórí dábàlá rí, ìjọba náà máa rí. Wọ́n ní bóyá àwọn kan sọ pé.
Ẹ káàbọ̀ padà. Kí irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bá máa ṣẹlẹ̀, òun la ṣe tètè ń pariwo níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tá a rí ọwọ́ tí ọba Akeem Owóadé gbé. But unfortunately, àwọn tí wọ́n so mọ́ wọn, wọn ò jẹ́ni tó lè bá wọn sòdodo ọ̀rọ̀, àbí káláwọn tó ń so mọ́ wọn ló ń bu iná sí, ló ń bu petrol sínú iná yẹn kó lè máa jó. I don't know the reason why. Maybe for their own personal reason, for their own personal gain, or for the gain tán fẹ́ rí lára kí Aláàfin yẹn ṣubú. Bóyá gain tán fẹ́ rí lára kan ṣubú, torí gbogbo tó ń ṣe yìí, gbogbo káàárọ̀ oòjíire ló against ẹ̀. So bóyá tán bá ń encourage wọn pé máa ṣe lọ, máa ṣe lọ, tó bá yá, àwọn èèyàn call fún kí wọ́n dethrone wọn, àwọn àwa bọ́ síbẹ̀. Bóyá nǹkan fẹ́ achieve nìyẹn tán fi ń ṣe tán ṣe, because àwọn gbọ́n wọn tó ń jáde sọ̀rọ̀ míì rí wọn bí ọ̀rẹ́ bàbá yìí, mo rí wọn bí ọ̀tá ẹ̀ tán fẹ́ kó ṣubú. Bọ́ ẹni tá a kọ́ńkà tó ṣèkà, òun tó fẹ́ ṣèkà tẹ́lẹ̀ ni. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn tí bàbá yẹn ò bá lọ́wọ́ ń bẹ̀ ni, ó yẹ kán ti jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ ní ìran yín iṣẹ́ o. But unfortunately, àárín wọn kan sọ̀rọ̀ bẹ́ẹ̀. So èmi àtúnṣe appeal again, ẹ jẹ́ kó gun omi, ẹ stop láti máa attack different people tó ń bá sọ opinion wọn. Let everybody express their own opinion lórí àwọn ọ̀wà tẹ̀ ń wù tá a like. Be ready, be prepared láti gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn. Tẹ́lẹ̀ bá ti sọ, ẹ máa attack ẹ̀. Títọ̀ bá ti sọ, ẹ máa attack ẹ̀. Ajó òbí rẹ̀ wọ́n yẹn, ajó òbí rẹ̀ wọ́n kànjọ́ lẹ́fẹ́ sọ yìí, lẹ́fẹ́ ṣe yẹn dà. N ta fẹ́ nílẹ̀ Yorùbá ni peace tó wà kọ́wádé tó jọba. Wọ́n ti ń ru omi àlàáfíà ilẹ̀ kóòtù òjíire, wọ́n ti ń ro lùgbùlùgbùlùgbù. Gbàkàndé náà la gbọ́ sítórì pé a kì í ṣọmọ Yorùbá àwa tó kù. Kí ló dé? Kí ló dé? Ẹ jẹ́ kó gun omi o, ìtẹ́ ìjà tó o. Ẹ jẹ́ ká fèsì common enemy o. Gbogbo alágbọ́n nǹkan tí Gandhi lọ sọ l'Àbújá náà. Ṣe bá láàfin ti lọ Àbújá rí, kí làwọn lọ sọ bẹ́ẹ̀ kí náà bá bọ̀? I rest my case.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kíni dé sí Yorùbá o ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú Ti kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò. Ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀
Ilẹ̀ dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀. Ọ̀gbàmùgbàmù ojú Olódùmarè ò mà ṣe gbàmù lọ́wọ́ ayé.
Dákun gbà wá o, ilẹ̀ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ ò
Pèrègèdè o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà bá wa túnlẹ̀ yìí ṣe ò
Towó tọmọ o. Àwa gorí ilẹ̀ yìí pẹ́ o.
Odùduwà dá wa láre o, ká sì máa
rere jẹ́ o.